Portable.
Ṣé èyí tó wá tọrọ mọ́tò lọ́jọ́ kìíní àná? Èyí tó wá tọrọ owó mọ́tò.
Portable.
Ó ṣe kí lórúkọ ẹ̀? Àrèjàn tó ń ọ̀kadà kiri.
Àrèjàn, Àrèjàn.
Tó ń gọ̀kadà kiri.
Àrípò ṣe fọ́nrán kan bí ẹni tàbùkù èèyàn ló fi fọ́nrán yẹn ṣe fún.
Báwo ni irú tálíkà ṣe máa kàbùkù olówó? Bàbá mi, Ọlọ́run máa ní kàbùkù èmi àti yín. Àrèjàn ò kàbùkù àwa, Ọlọ́run ló kàbùkù Àrèjàn. Nígbà tẹni tó ń gọ̀kadà kiri tó bá lóun kàbùkù rú àwa, ṣé kò fọ́n ni? Ṣé kò fọ́n ni?
Ọ̀fọ̀ ọ̀fọ̀ ọ̀fọ̀.
Ẹ bóyá ń pariwo èmi yẹn mọ tí mo fi ń pa. Ó ní Ìyábọ̀ Òjó ó ṣe kinní kan, fídíò kan ni mo jù, mo challenge Ìyábọ̀ Òjó kó lọ de irú aago tí mo dé nínú fídíò yẹn. Mi ì tí ì sọ dáyà ọ̀run mi fẹ́ sọ yẹn, mo ti dá lóhùn. Èyí tẹ ló ń tàbùkù yẹn nísìnyí, ìyẹn kàn bá mi talẹ̀ mi ní California Paradise City, body go tell am. Báwo lẹni irú Arejan tó jáde lórí social media tó wá tọrọ owó kẹ̀kẹ́, tó ní òun fẹ́ ra kẹ̀kẹ́ kóun tiẹ̀ máa gùn kiri? Ọmọ táwa máa ń bọ́ l'Arejan, ọmọ tiwa, kò ń ṣe ọmọ tiwa. Ọlọ́run tẹ̀ ń jẹ́ káwa bí irú ọmọ bẹ́ẹ̀. Ọmọ táwa máa ń bọ́ Arejan, oníbàárà ni, ó máa ń tọrọ owó, ó máa ń tọrọ owó bí ẹni tó ń rob ni iná sá, alátẹnujẹ ni. Ó ti yẹn. Arejan tó yàgbẹ́ sára níjọ́ kan rẹpẹtẹ tó jẹ́ pàwọn la ṣe ra tissue paper ká ní kán lọ wẹ̀ fún.
Sọmọ tí yóò ní.
Ó ń gba abẹ́rẹ́ wárápà. Àrèjà ń gba abẹ́rẹ́ wárápà. Ẹ mọ̀ ataniyẹ́ ń ta ńgbà yẹn nígbà yé yẹ lọ́hùn, àwọn mọ́là tó bá wá játa ní Abẹ́òkúta, wọ́n bá ti mú yẹ ẹsẹ̀ gbẹ ẹ̀pẹ́ truck tán wá fi játa, ibẹ̀ náà ti kó dọ́gì fún yẹ. Ẹ rojú ẹ̀ ní Àrèjà tó ń rán aṣọ ọ̀pá kan àbọ̀, Àrèjà tí ò download pé at least ẹpọn ọmọkùnrin tí ẹ máa wọ bíi 2 kilo. Ṣé Àrèjà tó jẹ́ pé àtẹkù àtẹkùn ẹ̀ kò tó tolóńgbò, irú yẹn ló fẹ́ tàbùkù? Ẹ máa ń fọ́ nìgan olótù. Àrèjà èyí oníkókó lójú bíi takọ pẹ́pẹ́yẹ, èyí tí ò lógo tojútojú, ẹ rí bó ṣe rí ni. Àrèjà àmọ́ nígbà yẹn a máa ń help ẹ̀, a máa ń fún lówó.
Òkè ti mọ̀ rí.
Àmọ́ l'Abẹ́òkúta nígbà yẹn tán mo dé kékeré báyìí ni. Ó dẹ̀ text me recently, ó ní wá fóun lówó. Èmi náà ń ṣiṣẹ́, mo wà site mi tètè.
Òkè bí owó tẹ̀ fún yẹn ló fa àbùkù yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, olórí burúkú ni. Ó gbé wèrè kan sílé yẹn dàbí àpò ẹ̀wà. Ṣé irú àrè jẹ́ irú àrè ihun tó ń wúrò àwa yìí ná Gistlover Ìyábọ̀ Òjó pa tí ò gbérí mọ́. Àwọn tó ń pera wọn ní King Kong bí Facebook gan lọ́jọ́ tèmi, ẹni rí yóò dilé. Irú àrè owó monetization ló ń ṣe, owó monetization ni. Ọmọ tá a mọ̀ ni ọmọ tá a máa ń ran kádàrá ẹ̀ lọ́wọ́ ńgbà yẹn lọ́hùn. Tá Lásàrè bá fẹ́ ṣe fíìmù, ó yẹ yín, tó bá fẹ́ ṣe fíìmù, irú fíìmù Ibojì Òkú, Àrèjà wà náà tó dé lọ́wọ́ dé. Àrèjà wà náà tó dé lọ́wọ́ dé lẹ́sẹ̀ tó kó sínú kòtò lọ́dún náà lọ́hùn, olórí burúkú.
Ok, fíìmù òkú náà fi bẹ̀rẹ̀.
Fíìmù òkú. Ìjọ tí ọjọ́ tí kò sí jáàmù mọ́, ọjọ́ tí kò sí pàdé mọ́ ní location lásán, àwa tá lọ bá wá àwọn mọ́là tó olóòtú fún àwa sínú kò àrèjáǹkẹ̀, olóòtú fún àwa sínú kò pàtó lórí burúkú ọmọ yọ ìgbà tó máa yọ Àrèjáǹ jáde nínú pósí lọ́jọ́ náà lọ ló làágùn bọ̀yọ̀, ló ń pariwo kọ́jọ yìí kó àwa tá a lọ ra mílìkì pé ẹ tú mílìkì sí wèrè lẹ́nu.
Ẹ̀mí rẹ̀ yí o, 4 hours.
4 hours ló lò ní pósí. Wọ́n ṣẹ̀ wá nítorí pé pósí ti padé mọ́ o, kó wá láboyún kan àtàdẹ́tẹ̀ kan ó wá tọ̀ sí lẹ́nu. Wọ́n ṣàṣe gbogbo ritual yẹn fún, kò gbádùn níbẹ̀ mọ̀ kó lẹ́tẹ̀ ìyẹn rí gbogbo ojú ẹ̀ ṣùkúṣùkú. Àrèjáǹkè irú yẹn kẹ̀, irú Àrèjá yẹn ẹ mọ̀ òun náà fi ń gbẹ́bọ nítòkò. Àrèjá oníbàárà ni, ó wá tọrọ owó lọ́wọ́ mi ni, ó wá tọrọ owó lọ́wọ́ mi ni. Mi ì tí ì ráyè kó lè di òun kéré kẹ. Orí Ìyábọ̀ Òjó làwà wà, Ìyábọ̀ Òjó làwà ń dó lọ́wọ́, òun kéré sẹ́ni tó máa distract wa. Àrèjáǹkè kò lè jẹ́ ju ṣóò kan àbí méjì lọ. Àrèjáǹkè ibo Tọrọ bára wà lọ́wọ́ wa ń bí bá ṣe máa ń fún lówó oúnjẹ, bóyá máa ń tọrọ bára. Ìmájì kéèyàn wà nírú Abẹ́òkúta yẹn kó má lè ṣiṣẹ́, kí irú Àrèjà má lè ṣiṣẹ́, kárèjà máa tọrọ bára. Ẹ òun fẹ́ ṣe bá mọ̀ pé òun ní leprosy, ìyẹn àrùn ẹ̀tẹ̀, òun fẹ́ rògùn Ẹ òun fẹ́ rògùn wárápá.
Ah, fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Ṣé èmi tí mo náà màmá máa bẹ́ẹ̀ sanwó ògùn wárápá ẹ̀? Ìyá ẹ̀ tó ń tata kò lè máa lọ fowó àtẹ ẹ̀ bẹ́ẹ̀ ra ògùn wárápá. Kí lè fẹ́ ká sọnù ọmọ tí wárápá ń ṣe? Ẹ fi sílẹ̀, a máa bá wí.
Ṣó mélòó?
Kò lè jẹ́ ju méjì lọ. Ṣé bọ́mọ yìí ó ní kókó lẹ́kẹ̀ẹ́ ẹ̀rí kókó ẹ̀kẹ́ ìyá ẹ̀? Ó kàn owó èsì owó tó yẹ kó fi jẹun. Èmi kẹ̀dẹ̀ ní ẹni tí ó bá lówó data ò gbọdọ̀ wá fún mi. Ẹni tí ó bá lówó data, tó bá lè subscribe bí ọdún kan sọ́dún 2, ó gbọdọ̀ ṣe show fún mi rárá. Mi tẹ̀ tí ì dá lóhùn gan àti ìsọ̀rọ̀ àti ẹ̀ tí ìdọ́dọ̀ ẹ̀. Èmi àti ìyá ẹ̀ lẹ́lẹ́jọ́, èmi àtòun kọ́ lẹ́lẹ́jọ́. Nǹkan tá a kọ̀ mọ̀ ni pé ẹ jẹ́ ká máa wò ó, but torí pé ó tọrọ owó oògùn wárápá, ó tọrọ owó oògùn leprosy, ó tọrọ owó lọ́wọ́ mi, ó tọrọ owó, ó dẹ̀ lóun máa jáde, òun máa lọ bú mi. Nǹkan tó sọ ni. So ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ máa níyanjú. Orin tó kọ, how many minutes ni? Ṣé ó tó bí one hour?
Gábí kò tí ẹ̀ tó 4 minutes.
Lórin tó kọ? Ah, ìyẹn ò dá tó. Ó yẹ kórin ẹ tó bí one hour.
Pé o recording.
Owó recording a consult àfúlówó mọ́ recording. Mo pé bí orin yẹn máa tó one hour ni. Ó ga ọ, mo ń gbọ́ next.